A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Ẹgbẹ́ Ilé-iṣẹ́ Ìlà Ìbánisọ̀rọ̀ àti oríṣiríṣi àwọn tí ọ̀rọ̀ kàn ti bu ẹnu àtẹ́ lu ẹgbẹ́ òṣìṣẹ́ NLC lórí ìfẹ̀hónúhàn jákèjádò orílẹ̀-èdè tí wọ́n ń gbèrò rẹ̀ láti bẹ̀rẹ̀ lọ́la ọjọ́ 4 oṣù kejì ọdún 2025 tako àjọ alámòójútó ìlà ìbánisọ̀rọ̀ NCC lórí bí wọ́n ṣe bu ọwọ́ lu àlékún ìdá 50% 50% lórí owó ìpè. Wọ́n ní ìfẹ̀hónúhàn yìí kò lẹ́sẹ̀ ńlẹ̀, wọn kò fi tó àwọn gbòógì tí ọ̀rọ̀ kàn ní ẹ̀ka ìbánisọ̀rọ̀ létí. Private Telecommunications àti Communications Senior Staff Association gbogbo wọn ni wọ́n kọ̀rọ̀ ojú sí ìgbésẹ̀ ẹgbẹ́ òṣìṣẹ́ láti gùnlé ìfẹ̀hónúhàn. Nínú lẹ́tà tí wọ́n kọ ránṣẹ́ sí àwọn adarí NLC ní Akọ̀wé Gbogboògbò Okonu Abdullahi ti tẹnumọ́ wípé àlékún owó ìpè wáyé kí ẹ̀ka ìbánisọ̀rọ̀ má baà dàwó. Wọ́n ní ìfẹ̀hónúhàn yìí kò lẹ́tọ̀ọ́, kí NLC gbájú mọ́ ìṣòro mìíràn tí ó nílò àbójútó nítorí ó lé ní ₦2.5 million tí àwọn ilé-iṣẹ́ ìlà ìbánisọ̀rọ̀ fi ń ṣe àmójútó ìlà ìbánisọ̀rọ̀ kan ṣoṣo lóṣù látàrí owó dísù tó gbówó lórí. Bẹ́ẹ̀, láti ọdún 15 ni àyípadà kò ti bá iye owó ìpè pẹ̀lú bí maintenance cost ṣe ń lọ sókè sí i. Lára àwọn tí ọ̀rọ̀ kàn lórílẹ̀-èdè tí wọ́n kọ̀rọ̀ ojú sí NLC ní Chijioke Nnebe. Ó ní NLC ò sọ̀rọ̀ lórí àlékún owó epo, owó iná mọ̀nàmọ́ná àti àwọn òfin owó mìíràn tí ìjọba ń darí, wọ́n wá fẹ́ ṣe ìfẹ̀hónúhàn lórí àlékún ìlà ìbánisọ̀rọ̀ tí ó hàn gbangba wípé ó lẹ́tọ̀ọ́. Ó ní èyí jẹ́ àṣìyàn ìfẹ̀hónúhàn (misplaced activism). Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Trust tó jáde lónìí. Orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ilẹ̀ Áfíríkà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí í kojú ìyàlẹ́nu ńlá láti ilẹ̀ òkèèrè bí ààrẹ orílẹ̀-èdè United States Donald Trump ṣe ń mú ìlérí rẹ̀ ṣẹ lórí àlékún gọbọi owó orí sí ọrọ̀ ajé káàkiri àgbáyé. Bẹ́ẹ̀ náà ni àwọn orílẹ̀-èdè yìí náà ń dá a padà pẹ̀lú ẹ̀san tí ó wá ń dá ìjà okòòwò sílẹ̀ lágbàáyé. Ọ̀la ni ìjọba US gbèrò láti bẹ̀rẹ̀ àlékún lórí ọjà tí ó ń wọlé láti orílẹ̀-èdè Mexico, Canada ní àlékún 25% pẹ̀lú àlékún 10% mìíràn fún China. Ṣùgbọ́n Canada náà ti kéde àlékún tiẹ̀ náà padà sí US bí Mexico ṣe ní àwọn náà ti ń gbèrò tiwọn lọ́wọ́ fún US. Ṣùgbọ́n orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ilẹ̀ ibòmíràn láfíríkà ló ṣeé ṣe kí ìṣòro yìí kó bá jù nítorí ọrọ̀ ajé tó ti fẹ̀ẹ̀kàn tẹ́lẹ̀ dẹnukọlẹ̀, bẹ́ẹ̀ ni wọn kò sì ní agbára àti gbẹ̀san. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Ọ̀pọ̀ èèyàn ni a gbọ́ wípé wọ́n ti di òkú láàárín fàákájàá tó ń wáyé ní ìlú Ẹ̀sà-Òkè ní ìjọba ìbílẹ̀ Obòkun, ìpínlẹ̀ Ọ̀ṣun lórí ìyànsípò ọba tuntun. Fàákájàá bẹ́ sílẹ̀ lẹ́yìn tí wọ́n fi Ọmọọba Tìmílẹ́yìn Olúyẹmí Àjàyí, onímọ̀-ẹ̀rọ tí ó fi orílẹ̀-èdè United Kingdom ṣebùgbé gẹ́gẹ́ bí Olójúdó ti Ìdó Ayégúnlẹ̀. Àwọn ará ìlú ni wọ́n ní kí ìjọba ṣe ìgbélárugẹ olórí ẹkùn (district head) sí Olójúdó ti Ìdó Ayégúnlẹ̀, ṣùgbọ́n tí ìjọba lọ yan ẹlòmíràn láti wá jọba lé wọn lórí. Bákan náà ni àwọn ará ìlú yìí ní abẹ́ Ẹ̀sà-Òkè ní Ìdó Ayégúnlẹ̀ wà, ṣùgbọ́n ará Iléṣà ni ìjọba lọ yàn sípò. Nígbà tí ó ń fèsì lórí rògbòdìyàn yìí, ọba kan láàárín ìlú, Ọsọ́lọ̀ ti Ẹ̀sà-Òkè, Olóyè Àgbà Adégbóyèga Ajíbóyè ní àwọn tí wọ́n bo ojú ni wọ́n wọ inú ìlú tí wọ́n ń yìnbọn sí ará ìlú. Ó ní ọkọ̀ elérò 18 18-seater bus mẹ́rin ni wọ́n fi ya wọ ìlú tí wọ́n sì ń yìnbọn sí ará Ẹ̀sà-Òkè. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé àwọn tó yìnbọn yìí ti gbé olórí ẹkùn (district head) lọ. Alukoro ọlọ́pàá ìpínlẹ̀ Ìyáàfin Yẹ́misí Ọ̀pálọ́lá fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ bí ó ti ní ìgbìyànjú ti ń lọ lọ́wọ́ láti mú àlàáfíà jọba. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Trust tó jáde lónìí. Ilé-ẹjọ́ Gíga Ìpínlẹ̀ Ògùn tó fìkàlẹ̀ sí ìlú Abẹ́òkúta ti dá ẹjọ́ ikú fún àwọn mẹ́ta kan Tí wọ́n ṣekú pa tọkọ-tìyàwó Kẹ́hìndé àti Bùkọ́lá Fátínóyè pẹ̀lú ọmọkùnrin wọn Ọrẹolúwa ní ọjọ́ ọdún tuntun 2023. Adájọ́ Basirat Adébọ̀wálé ni ó dá ẹjọ́ àwọn mẹ́tẹ̀ẹ̀ta, Lékan Adékànbí tí ó jẹ́ dẹ́rẹ́bà olóògbé, Ọdẹ́tọ́lá Ahmed àti Adéníyì Waheed, lẹ́yìn ìdájọ́ tí ó gbà wọ́n tó wákàtí 3. Ìyàwó ọ̀kan nínú wọn pẹ̀lú ìyá rẹ̀ àti àwọn mìíràn wà lára àwọn tí wọ́n fi ẹ̀sùn oníkókó 24 kàn tí ó dá lórí ìlẹ̀dí-àmọ̀pọ̀, ìdígunjalè, gbígba ẹrù olè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Adájọ́ ní wọ́n jẹ̀bi lórí bí wọ́n ṣe pa tọkọ-tìyàwó yìí nípa ìyà pẹ̀lú ọmọ wọn, wọn kò lẹ́tọ̀ọ́ sí ojú àánú gẹ́gẹ́ bí agbẹjọ́rò wọn ṣe bẹ̀bẹ̀ bí ó ti ní kí wọ́n lọ yẹgi fún afẹ̀sùnkàn kìíní dórí ìkẹta tàbí fún wọn lábẹ́rẹ́ ikú. Adájọ́ fún ìyàwó Lékan ní ẹ̀wọ̀n ọdún 4 nígbà tí ìyá rẹ̀ gba ẹ̀wọ̀n ọdún 1. Ìròyìn jábọ̀ wípé Kẹ́hìndé àti Bùkọ́lá pẹ̀lú ọmọ kan ṣoṣo tí wọ́n bí lọ ìṣọ́ òru fún àìsùn ọdún tuntun ti ọdún 2022 sí 2023 ní Christ Anglican Church, Ìpòrò Aké, ìlú Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn. Lẹ́yìn ìsìn ni wọ́n padà sílé pẹ̀lú ìdùnnú wípé àwọn rí ọdún tuntun. Kò pẹ́ ni àwọn apànìyàn yìí ya wọ inú ilé wọn tí wọ́n sì ṣekú pa wọ́n. Kí wọ́n tó dáná sun wọ́n, ọmọ kan ṣoṣo tí wọ́n bí àti ọmọkùnrin tí wọ́n gbà tọ́ ni wọ́n dè lókùn kí wọ́n tó jù wọ́n sínú omi Ògùn. Bẹ́ẹ̀, ẹbí yìí kò tíì bọ́ nínú òfò ọmọ wọn kejì tí wọ́n ṣe nínú oṣù kẹfà ọdún 2022 níbi tí ọmọ yìí ti ń gbá bọ́ọ̀lù. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Trust tó jáde lónìí. Gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ti fi ìkíni kú oríire ránṣẹ́ sí olórin ilẹ̀ Nàìjíríà, òǹkọrin songwriter àti olùpèsè orin record producer Tèmiládé Ọpẹ́níyì tí gbogbo ènìyàn mọ̀ sí Tems lórí àmì-ẹ̀yẹ Best African Music Performance níbi 67th Grammy Award. Gómìnà ní àmì-ẹ̀yẹ yìí ṣe àfihàn ẹ̀bùn àrà ọ̀tọ̀ tí Tems ní àti ìgbìyànjú rẹ̀ sí ẹ̀ka orin lórílẹ̀-èdè àti ilẹ̀ Áfíríkà lápapọ̀. Nínú àtẹ̀jáde tí amúgbálẹ́gbẹ̀ẹ́ gómìnà Gbóyèga Àkọsílẹ̀ fi léde ni wọ́n ti ní Tems, ẹni ọdún 29, ni wọ́n ti dámọ̀ pẹ̀lú àṣeyọrí rẹ̀ nílẹ̀ yìí àti lókè òkun. Ọjọ́ Àìkú ni Ọpẹ́níyì gbégbá orókè láti gba àmì-ẹ̀yẹ Best African Music Performance níbi Grammy Award tí ó wáyé ní Crypto.com Arena ní Los Angeles, orílẹ̀-èdè United States. Níbẹ̀ ni Tems ti jáwé olúborí pẹ̀lú orin rẹ̀ Love Me Jẹ́jẹ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Olórin Naira Marley ti kéde wípé orin rẹ̀ tuntun ti padà sígboro lẹ́yìn gbogbo rògbòdìyàn tó wáyé lẹ́yìn ikú ọmọọṣẹ́ rẹ̀ àtijọ́ Mohbad. Olórin tí ó ti fìgbà kan rí gbayì lórílẹ̀-èdè nídìí orin kíkọ ni ó ti ń ṣe àjọyọ̀ orin rẹ̀ tuntun tó ti ń di ìlúmọ̀ọ́ká bí wọ́n ṣe ń gbọ́ káàkiri ilé ijó àti lóde àríyá. Ìkéde yìí ń wáyé láàárín ìpèníjà tí olórin yìí kojú lẹ́yìn ikú Mohbad tí àwọn alátìlẹ́yìn rẹ̀ ń nawọ́ àbùkù sí i wípé ó lọ́wọ́ nínú ikú tó yáwọ́ pa Mohbad, tí àwọn mìíràn ní àwọn kò lè gbọ́ orin rẹ̀ mọ́, orin rẹ̀ kò lè bẹ́gbẹ́ pé mọ́. Ṣùgbọ́n gbogbo ìgbà ni Naira Marley ń sẹ́ gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn án bí ó ti ń tẹ̀síwájú nínú iṣẹ́ rẹ̀ pẹ̀lú láì wo ọ̀rọ̀ àbùkù tí wọ́n ń sọ sí i. Ọjọ́ Àbámẹ́ta ni Naira Marley gba orí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ lọ láti lérí bí ó ti kọ ọ́ pẹ̀lú ìgboyà wípé "Ta ló ní kò sí Naira Marley mọ́? Ṣèbí ẹ ti ń gbádùn orin mi báyìí, ẹnikẹ́ni kò lè fagi lé orin mi." Èyí kì í ṣe ìgbà àkọ́kọ́ tí Naira Marley ń ní ìdojúkọ ṣùgbọ́n tí kò jẹ́ kí èyí mú ìfàsẹ́yìn bá a pẹ̀lú oríṣiríṣi orin tó ń gbé jáde láti fi de àwọn olólùfẹ́ẹ rẹ̀ mọ́lẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Nigerian Tribune tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.